Ẹ kú ọ̀lẹ́ o. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Ṣáájú kí ẹ tó gbọ́ àwọn ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Èmi ò lọ́wọ́ nínú ọ̀rọ̀ gbígbé tàbí títa oògùn olóró, láti ẹnu Tinubu ńlọrọ̀ ọ̀hún ti jáde. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó ti sọ wípé ẹ̀mí òun ń bẹ nínú ewu. Bákan náà, ọ̀rọ̀ nípa ikú Dayọ̀ Bánkọ́lé tó wáyé ní ìlú Abẹ́òkúta ó ti léde nítorí pé wọ́n ti mú ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n digunjalè wá sínú ọgbà náà. Lábẹ́ ìròyìn eré ìdárayá, atamátàsé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Victor Osimhen ń sọ wípé àfojúsùn òun ní láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dáa jùlọ nílẹ̀ adúláwọ̀. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ fún ilé-ẹjọ́ tó ń rí sí awuyewuye ẹ̀yìn èsì ìdìbò èyí tó kalẹ̀ sílùú Àbújá wípé òun kò lọ́wọ́ nínú títa oògùn olóró èyí tí wọ́n fẹ́ẹ́ fi pe òun lẹ́jọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́dún 1993. Nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó fi dáhùn padà sí ìpẹ̀jọ́ adíjedupò aláṣẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi látàrí ọ̀rọ̀ ọ̀hún, ó ṣàfihàn wípé òun lòun jáwé olúborí nínú ètò ìdìbò tí ọjọ́ 25 oṣù ìkejì ọdún tí a wà yìí. Kété lẹ́yìn tí àjọ INEC ti kéde Tinubu gẹ́gẹ́ bí olùjáwé olúborí ní ẹgbẹ́ òṣèlú Labour àti adíjedupò wọn ti bẹ̀rẹ̀ sí pé ẹjọ́. Tinubu wá sọ wípé nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó kọ jáde ìpínrọ̀ 28 sí 31, ẹ̀bẹ̀ rẹ̀ ni pé òun kò jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kan òun ní apá àríwá ìlú Illinois ní ilé ẹjọ́ eléyìí tó wà ní ẹkùn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tó ti ń sọ wípé ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 1993 pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ 93C4483 ní nọ́mbà ìpẹ̀jọ́ ọ̀hún. Ó ní kò sí ní ìbámu pẹ̀lú ilé ẹjọ́ tàbí ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye ẹ̀yìn èsì ìdìbò tí orílẹ̀-èdè wa Nàìjíríà. Nítorí ìdí èyí, ẹ̀sùn wọn kò ṣàfihàn àìyànsípò èyíkéyìí ní ìbámu pẹ̀lú òfin àbá ìkẹtàdínláàádóje ìpínrọ̀ ìkíní ìsọ̀rí D àti A ti ìpínlẹ̀ ti orílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀. Obìnrin àkọ́kọ́ tí wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí igbákejì gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaja Sinatu Ojikutu, ń ló ti fọhùn jáde wípé ẹ̀mí rẹ̀ ń bẹ nínú ewu látàrí wípé gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Èkó Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti jáwé olúborí gẹ́gẹ́ bí aláṣẹ tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Igbákejì gómìnà náà lábẹ́ ìṣèjọba Sir Michael Ọ̀tẹ́dọ́lá lọ́dún 1992 sí ọdún 1993 ń ló kéde wípé òun ti ń gbé ìgbésẹ̀ láti kéde pé òun kì í ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́, gẹ́gẹ́ bí ó ṣe ṣèpinnu rẹ̀ tí pé tí Tinubu bá ti fi lè jáwé olúborí, òun kò ní jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí mọ́. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílé rẹ̀ èyí tó wà ní Ìkòyí, ó ní ìṣòro òun pẹ̀lú Tinubu ó ti bẹ̀rẹ̀ láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn nígbà tí òun tako ìfẹ́ rẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Èkó. Ó ní gbogbo ìgbìyànjú láti yanjú rẹ̀ pàbó náà ló já sí. Síbẹ̀, aláṣẹ tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè wa Nàìjíríà Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náà gbìyànjú, àmọ́ ìyẹn náà ìṣe ló ṣe kọ̀. Ní báyìí tí wọ́n ti ń gbìyànjú láti búra fún Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí, ẹ̀mí òun ń bẹ nínú ewu. Láti ìgbà tó sì ti jáwé olúborí ní àwọn ènìyàn ti ń pè mí tí wọ́n sì ń sọ wípé kí ni òun ó ṣe, àmọ́ òun dá wọn lóhùn padà wípé òun mọ nǹkan burúkú tí Tinubu tó lè dá lára. Àmọ́ títí di àkókò yìí, agbẹnusọ fún Tinubu Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà kò tí ì sọ nǹkan kan lórí rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Abia Ọ̀mọ̀wé Okezie Ikpeazu ti ké sí aláṣẹ tuntun láti ṣe ìjọba èyí tí yóò bá gbogbo aráàlú lára mu ní ìlànà pínre láàrẹ, kí wọ́n lè ṣe ipa tiwọn náà nínú ìdàgbàsókè orílẹ̀-èdè yìí láìka ipò, ẹ̀yà tàbí ẹ̀sìn sí. Ó ní èyí yóò ṣàfihàn àwọn ìpèníjà tí à ń dojúkọ tó fi mọ́ ètò ààbò, ètò ọrọ̀ ajé àti àwọn ohun amáyédẹrùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gómìnà ìpínlẹ̀ Abia náà sọ wípé ìṣèjọba tòun fúnra òun ń mú òun lọ́kàn yọ̀, pàápàá jùlọ lẹ́ka ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ fún pípèsè àwọn nǹkan bíi bàtà, aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń pè ní ọjà Aba, Aba shoe, Aba cloth, tó sì ń sọ wípé ó ti mú èso rere jáde lọ́dọ̀ wọn. Ó ní èyí lè figagbága pẹ̀lú àwọn yòókù lágbàáyé nítorí àwọn ènìyàn ń béèrè fún lọ́pọ̀ yanturu.
Bákan náà ni òun tún ṣe ìdásílẹ̀ àwọn ilé ìfowópamọ́ tí yóò ṣèrànwọ́ fún àwọn okòwò kéékèèké, ìpèsè àmọ̀ràn lórí okòwò àti ọ̀nà ẹ̀yáwó láti lè mú kí okòwò wọn kó lè gbèrú sí i. Bí aláṣẹ tuntun ọ̀hún bá lè gbìyànjú àti mú ìgbésẹ̀ yìí, yóò jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó kẹsẹ̀ járe. Aṣòfin àgbà kan tó ń ṣojú ẹkùn ìdìbò Ọ̀ṣọ́dì Ìsọlọ̀ ìkejì nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, Ganiu Johnson, ti ṣàlàyé ìdí fún ṣíṣe agbátẹrù kí àwọn onímọ̀ṣègùn èbó kí wọ́n sì wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá ni Johnson gbé àbá ọ̀hún jáde lórí wípé kí àwọn ọmọ onímọ̀ṣègùn èbó tàbí àwọn tí wọ́n ń ṣe ti eyín lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti gba ìdánilẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí kí wọ́n sì wà lórílẹ̀‐èdè wa yìí títí di àsìkò ìgbà tí ọdún 5 yóò fi pé kí wọ́n tó gba ìwé àṣẹ tàbí kí wọ́n tó fún wọn láǹfààní láti lọ sí orílẹ̀‐èdè ilẹ̀ òkèèrè. Orí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan òun ni Johnson ti sọ èyí lónìí, tí wọ́n sì ti kà á nílé ìgbìmọ̀ aṣòfin lẹ́ẹ̀kejì lónìí. Èyí yóò mú ẹ̀dínkù bá àìtó àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti ń wá ibi tí ilẹ̀ ẹ ti gbé ṣẹnu re. Ọ̀pọ̀ àwọn aṣòfin ni wọ́n ṣàtìlẹ́yìn fún, àmọ́ àwọn kan náà tún pè fún àtúnyẹ̀wò àbá ọ̀hún. Ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá Usman Alkali Baba ti pàdé pọ̀ pẹ̀lú alága àjọ ọlọ́pàá ọ̀mọ̀wé Samson Arase, èyí tó jẹ́ ọ̀gá àgbà yányán ọlọ́pàá tó fẹ̀yìntì ní iléeṣẹ́ rẹ̀ èyí tó wà ní Jabi, ìlú Àbújá lánàá. Ìpàdé náà ni wọ́n ti sọ wípé àwọn sọ̀rọ̀ nípa àwọn ìpèníjà àjọ ọlọ́pàá àti iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀, tí wọ́n sì ń gba ìrírí láti ẹnu ọ̀gá tó ti fẹ̀yìntì náà tóun ti àwọn yòókù, nítorí pé ó ti ṣàmójútó àjọ ọlọ́pàá ní ọ̀pọ̀ ọ̀nà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá CSP Olúmúyìwá Adéjọbí ló sọ fún àwọn oníròyìn lánàá wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀gá àgbà ọlọ́pàá tí wọ́n pèsè síbẹ̀ ní àwọn wọ̀nyí: Sunday Ẹ̀yìndẹ̀rọ̀ tó ti fẹ̀yìntì, Mike Mbama Okiro òun náà ti fẹ̀yìntì, Ogbonna O Onovo òun náà fẹ̀yìntì, tòun Suleiman Abba àfẹ̀yìntì lòun náà. Àwọn ọmọ ológun ọ̀wọ́ 23 ti Yólà ti mú olórí àwọn ajínigbé Salihu Ibrahim àti àwọn afurasí 24 mìíràn èyí tí wọ́n ń ṣiṣẹ́ wọn lágbègbè àríwá tòun gúúsù ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀gbẹ́ni Salihu Ibrahim òun ni orúkọ rẹ̀ ti ń bẹ nínú ìwé àwọn tí wọ́n ń wá tó sì jẹ́ adigunjalè àti àwọn ajínigbé tó kọ wọ́n ti ń bẹ níta, tí wọ́n sọ wípé wọ́n rí ẹ̀rọ ayìnbọn takòtàkò tó ní ìlọ́po 5 ọta ìbọn 9mm tòun ìbọn ìléwọ́ Beretta lákòókò tí wọ́n mú ní orí òkè Naunde tó sá pamọ́ sí. Àìlóǹkà mílíọ̀nù náírà èyí tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí ìtúsílẹ̀ òun ni wọ́n rí gbà níbẹ̀. Ọ̀gágun Mohammed Jibrin Gambo òun náà sọ fún àwọn oníròyìn wípé lọ́dọ̀ tiwọn yìí ó ti pẹ́ tí àwọn ti ń wá kiri, ó sì yẹ kí gbogbo àwọn ènìyàn kí wọ́n pawọ́pọ̀ láti lè gbógun ti irú ìwà yìí, látàrí wípé àti àwọn àti àwọn yòókù tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní àwọn jọ ń gbé pẹ́rẹ́kí kaná pẹ̀lú ọ̀rọ̀ jíjí àwọn ènìyàn gbé lápá àríwá àti gúúsù ti orílẹ̀-èdè wa Nàìjíríà.
Southern parts of the country. Mr. Ibrahim, who had been on the security watch list, was arrested with a submachine gun, ammunition, and a Beretta pistol after a raid on his hideout at Nelde Hills. Millions of naira paid as ransom by the victims of abductors were also recovered during the raid. While addressing a press conference in Yola, Brigadier General Mohammed Gambo explained that the suspected kingpin has been identified as the mastermind behind most of the kidnappings in the area and even in southern parts of the country. The commander said this will provide an avenue for interaction between the brigade and the general populace. He also said the command has intensified efforts to ensure the activities of miscreants are reduced to the barest minimum within Adamawa State.
This briefing has become necessary because of the special incidents recorded during several internal security operations carried out by the brigade. Also, it is intended to provide an avenue for interaction between the brigade and the general populace as the brigade intensifies its efforts to ensure the activities of miscreants are reduced to the barest minimum within Adamawa State. In the past 8 months, the brigade has recorded several successes in taming the tide of criminal activities, attacks on individuals and communities within its area of responsibility. It is pertinent to reiterate that the troops
Àwọn afurasí adigunjalè mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n ti kán lu ilé ìtajà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn nǹkan tó jójúlówó ní ìlú Abẹ́òkúta tí wọ́n ń pè ní Computer Village.
Òkèléwó lábẹ́òkúta ní nǹkan bíi aago 5:30 ọwọ́ ìrọ̀lẹ́ àná. Lásìkò ìgbà tí wọ́n débẹ̀, ìbọn yínyìn takòtàkò ló lé àwọn olùtajà náà kúrò níbẹ̀ tí kálukú fi ń sá kíjokíjo. Nígbà tó dé ọwọ́ àárín kan ló di pé àwọn olùtajà ọ̀hún náà kojú láti lè gbé ìgbésẹ̀ akin kí wọ́n lè kojú àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún. Ṣùgbọ́n lásìkò ọ̀hún wọ́n tètè fi ìpè ìránṣẹ́ ìtanilólobó ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Ìbàrà, níbi tí CSP Adédìjì ti ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ní ẹ̀ka ibẹ̀ fi àwọn tí wọ́n jẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ adigbòlùjà àti àwọn ikọ̀ àmọ̀tẹ́kùn láti lè lọ síbẹ̀ kí wọ́n lọ ṣe ìkápá rẹ̀. Ṣùgbọ́n lásìkò ìgbà tí àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún tí wọ́n fojú gan ní àwọn ọlọ́pàá, ìbọn yíyàn ọ̀hún tún wá légbá kan jọ̀rí lọ. Lẹ́yìn òrẹ́yìn, apá àwọn ọlọ́kàá ó fẹ́rẹ̀ ká wọn ju eléyìí tí àwọn náà fi ránṣẹ́ lọ. Làwọn mẹ́jẹ̀ẹ̀jọ bá gbéra láti lè fẹsẹ̀fẹ́ kúrò níbẹ̀. Lẹ́yìn òrẹ́yìn, wọ́n mú ọ̀kan lára àwọn mẹ́jẹ̀ẹ̀jọ náà tí wọ́n kó ọkọ rẹ̀ ní Adémọ́lá. Ṣùgbọ́n síbẹ̀ ọ̀kan lára àwọn tí wọ́n ń tajà níbẹ̀, Dayọ̀ Bánkọ́lé, ni wọ́n sọ wípé ó gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra pẹ̀lú ọta ìbọn èyí tí wọ́n yìn fún lẹ́yìn tí wọ́n ti gbé e lọ sílé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ògùn èyí tó wà ní ìlú Ìjàyè General Hospital, tó sì jẹ́ wípé ibẹ̀ ló ti dágbére fáyé.
Ká bẹ̀rẹ̀ sí lé wọn lóko. Láti ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí lé wọn láti
Àìlóǹkà àwọn ènìyàn ni wọ́n ti sọ̀rọ̀. SP Abímbọ́lá Oyèyẹmí tí í ṣe alukoro ti iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn bí sọ wípé mẹ́jọ ni àwọn tí wọ́n jẹ́ afurasí adigunjalè tí wọ́n sì fura sí wípé wọ́n jẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti igun alátakò ni àwọn tí wọ́n wá láti wá ṣiṣẹ́ ìdigunjalè ọ̀hún, débi pé wọ́n gba ẹ̀mí lẹ́nu ọ̀kan nínú wọn. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn bí AIG Frank Mbasi ti pàṣẹ láti tàtàrí rẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ èyí tí ó ṣe àmójútó ọ̀rọ̀ náà kí wọ́n sì ṣèwádìí àwọn méje yòókù, látàrí wípé wọ́n ti gbé ọ̀kan tí wọ́n mú lọ lára wọn, wọ́n ti gbé e lọ sí àgọ́ ọlọ́pàá. Ẹ gbọ́ díẹ̀ látinú fọ́nrán ọ̀hún.
inú ọjà wa ní Ìbàrà roundabout tó jẹ́ Abẹ́òkúta Computer Village. A lé wọn títí títí tí ìkan bọ́ sínú kànáà ní Omidá. Kànáà yẹn wà lẹ́gbẹ̀ẹ́ Precious tó wà ní opposite ilé ọba Olú Ìbàrà, ọba Olúbàrà. Ibẹ̀ nìkan bẹ́ sínú ẹ̀, ìkan tó kù náà ń lé lọ, ṣùgbọ́n èyí tó bẹ́ sínú kòtò yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tí a jọ ń lé yẹn, òun ni wọ́n fi fókọ̀sì sí. Wọn ò rántí wípé àwọn èèyàn kan sì ń tẹ̀lé èyí tó ń lọ yẹn. Àṣé èyí tó ń lọ yẹn ó níbọn lọ́wọ́. Nígbà tó máa fojú ẹ̀yìn tó máa rẹ òun náà, bó ṣe yìnbọn fún ìkan nínú ọmọ ẹgbẹ́ wa tí adẹ̀lùsì yẹn látànà, tó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún wa gan pé báwo lọjà ṣe máa wà níta gbangba tó bẹ́ẹ̀ yẹn, níta gbangba Allen Avenue kan ṣo tá a ní lógùn State ní tá a ní lábẹ́òkúta tó jẹ́ capital lílé yìí, tí nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ lè ṣẹlẹ̀ without anything since yesterday. Gbogbo effort táwa náà ń gbé, òun la fi rí ìkan tá a rí mú tó dẹ̀ wà ní Ìbàrà police station láti àná.
Alright, kí lorúkọ èyí tí ó ṣe tó dolóògbé láàrin yín yẹn sà?
Orúkọ ẹ̀ ní Dayọ̀ Bánkọ́lé tí nickname ẹ̀ jẹ́ Ẹbẹ Ẹbẹ.
Irú ìwà wo lẹ mọ̀ wọ́n sí pẹ̀lú ẹ̀ nígbà tó wà láyé?
Ah, Ọlọ́run ṣe dáadáa fún gbogbo wa, nítorí gbà tí èèyàn bá kú tọ́nà náà máa tó mọ iye èèyàn. Ọmọ dáadáa ni ní tèmi o.
Ìròyìn eré ìdárayá. Atamátàsí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ta bí elégbé nínú ikọ̀ Napoli ti sọ wípé òun ní àfojúsùn láti lè gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dáa jùlọ nílẹ̀ adúláwọ̀ láti ìgbà tó ti jẹ́ wípé Kanu Nwankwo òun ni ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbà á kẹ́yìn lọ́dún 1999 nígbà tí ó fi ẹ̀yìn Samuel Kuffour láti orílẹ̀-èdè Ghana tó wọn Ibrahima Bakayoko láti orílẹ̀-èdè Ivory Coast gbolẹ̀ tó sì fi gba àmì ẹ̀yẹ ọ̀hún mọ́ wọn lọ́wọ́. Osimhen èyí tó ti ń kó ipa pàtàkì fún ikọ̀ Napoli ní sáà yìí tí wọ́n sì ń fojú sọ́nà láti gba ife ẹ̀yẹ ti ilẹ̀ Ìtàló lẹ́yìn bí ọdún 23 tí wọ́n ti gbarú rẹ̀ kẹ́yìn, èyí tí kò sí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbarú rẹ̀ láti nǹkan bíi ọdún 21 wá sí àsìkò tí a wà yìí. Ẹni ọdún 24 ọ̀hún ló ti mi àwọn jùlọ nínú àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ tó ń gbá bọ́ọ̀lù nílẹ̀ Yúróòpù pẹ̀lú àmì 21, èyí tí ó mú kí ó wà ní ipò kẹta lápapọ̀ lẹ́yìn Erling Braut Haaland látinú ikọ̀ Manchester City tó ti mi àwọn nígbà 30 níye àti agbábọ́ọ̀lù fún ikọ̀ Tottenham Hotspur Harry Kane èyí tó ti mi àwọn nígbà 23. Ó ní ní ọdún 2015 nígbà tí òun lọ láti lọ ṣe àyẹ̀wò àti àbẹ̀wò sí ibi tí Pierre-Emerick Aubameyang tó ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dáa jùlọ nílẹ̀ adúláwọ̀ ló ti ń wo òun pé ìbádá kóun náà gbárù eléyìí, àmọ́ bí sáà yìí ṣe ń tẹnu bepo, àfojúsùn òun ni pé kí òun náà jẹ́ agbábọ́ọ̀lù tí yóò gba àmì ẹ̀yẹ yìí wá fórílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dáa jùlọ nílẹ̀ adúláwọ̀. A ò ní rí jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ọwọ́ ìrọ̀lẹ́ yìí. Àwọn ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i.
A ti kà á sétí ìgbọ́yín wípé Tinubu ó ti sọ̀rọ̀ síta pé òun ò lọ́wọ́ nínú títa oògùn tàbí lílo oògùn olóró eléyìí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn án wípé ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́dún 1993. Obìnrin àkọ́kọ́ tó jẹ́ ẹni tí wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí igbákejì gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti fìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó ti fọnmú wípé òun kì í ṣe ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà mọ́ lásìkò yìí o, nítorí ìjáwé olúborí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí aláṣẹ, nítorí ẹ̀mí òun ń bẹ nínú ewu. Ọ̀dọ́kùnrin kan, Dayọ̀ Bánkọ́lé, ń ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìkọlù àwọn tí wọ́n jẹ́ afurasí agbébọn èyí tí wọ́n wá sínú ọgbà Computer Village èyí tí ń bẹ nílùú Abẹ́òkúta, níbi tí wọ́n ti ń ta oríṣiríṣi àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní nǹkan bíi ọwọ́ aago 5:30 ní ìrọ̀lẹ́ àná. Lábẹ́ ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù atamátàsé fún orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń kópa pẹ̀lú ikọ̀ Napoli, Victor Osimhen, ti sọ wípé àfojúsùn òun ni láti lè gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dáa jùlọ nílẹ̀ adúláwọ̀ láìpẹ́. Èyí ló pin ìròyìn àgbáyé tó ti dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Láti tẹ̀lé wa fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti ọ̀pọ̀lọpọ̀ àlàyé, ẹ lè bá wa dọ̀rẹ́ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ tẹ láìkì rẹ̀ kẹ́ ẹ sì fi kọ́mẹ̀ntì ránṣẹ́. Tó bá sì jẹ́ ojú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa ni, ẹ lọ sí gbàgede ìmọ̀ _22, èyí òun lórí Instagram. Tó bá sì jẹ́ lórí YouTube náà ni Bàbá Gbàgede Ìmọ̀ TV. Láti lè ṣe ìpolówó ọjà tàbí ṣe àkálẹ̀ àwọn fọ́nrán ayẹyẹ èyíkéyìí tẹ́ bá ń ṣe, ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú fọ́nrán yìí. Títí dìgbà míì tá láǹfààní àti pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Josephs ló kọ́ mi. Ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.